Awakọ̀ tó wa ìwàkuwà ọkọ̀ lọ kọlu àwọn ológun níbi tó ti yan fàǹdà lẹ́kọ̀ọ́, ẹ̀mí èèyàn kan bọ́, ọ̀pọ̀ mìíràn fara pa. Awakọ̀ kan ti gbẹ̀mí ọmọ ogun ní ìlú Èkó lẹ́yìn tó ya bo àárín àwọn ológun níbi tí wọ́n ti ń yan fàǹdà. Ẹ̀ka 81 Division iléeṣẹ́ ọmọ ogun kéde pé ṣe ni awakọ̀ náà wa ìwàkuwà kó tó fi ọkọ̀ rẹ̀ gbá àwọn ọmọ ogun tó yan fàǹdà ní ilé ìgbé àwọn ológun Mayong Barracks tó wà ní Yaba ní ìlú Èkó. Wọ́n ní ológun kan pàdánù ẹ̀mí rẹ̀ sínú ìjàmbá náà nígbà tí àwọn mìíràn farapa yánnayànna. Ọlábísí Ayẹni tó jẹ́ igbákejì agbẹnusọ iléeṣẹ́ náà ló fi ìkéde ọ̀hún síta. Ayẹni sọ pé iléeṣẹ́ náà àtàwọn agbófinró míì ti bẹ̀rẹ̀ ìwádìí láti mọ wúlẹ̀wúlẹ̀ ohun tó ṣokùnfà ìṣẹ̀lẹ̀ náà. Ó wáá fi kún pé ọ̀gá àgbà ẹ̀ka 81 Division, Ọ̀gágun Farouk, ti bá mọ̀lẹ́bí gbogbo àwọn tí ọ̀rọ̀ náà kàn kẹ́dùn. Lẹ́yìn náà ló ké sí àwọn aráàlú kí wọ́n ṣe sùúrù, kí wọ́n má ṣe fi òfin sí ọwọ́ ara wọn nítorí ìwádìí tí ń lọ lọ́wọ́ lórí ìṣẹ̀lẹ̀ náà. Ó ní ẹ̀ka iléeṣẹ́ yìí kò yẹsẹ̀ nínú àfojúsùn rẹ̀ láti ṣiṣẹ́ rẹ̀ láì fi ti ohun tó wáyé ṣe. Síwájú sí, ìṣẹ̀lẹ̀ burúkú yìí kò ní dí wa lọ́wọ́ nínú ojúṣe wa, èyí tó jẹ́ ṣíṣe ààbò lórí ẹ̀mí àti dúkìá àwọn èèyàn agbègbè tí à ń bójútó gẹ́gẹ́ bí òfin iléeṣẹ́ ọmọ ogun ṣe gbé e kalẹ̀. Ìyànfàǹdà tí àwọn ọmọ ológun ṣe ṣáájú ìṣẹ̀lẹ̀ náà jẹ́ èyí tí wọ́n máa ń ṣe lóòrèkóòrè káàkiri ìpínlẹ̀ Èkó. Ètò náà ló wà fún ìtẹ̀síwájú ìgbáradì wọn lẹ́nu iṣẹ́ gẹ́gẹ́ bí ológun. Ọdún Ayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.